Nínú ìwé àwọn ọba kejì orí 4 ẹsẹ̀ 1 dé 7, ìtàn kékeré kan nípa obìnrin kan wà ńbẹ̀. Obìnrin opó yìí ó sáré lọ bá Èlíṣà. Ó ní wípé ọkọ òun jẹ́ ajigbèsè, ọkọ ẹ̀ wòlíì lọ́kọ ẹ̀, ó ló jẹ́ ajigbèsè, ó láwọn onígbèsè dẹ̀ ti wá láti wá mú àwọn ọmọ méjì lẹ́yìn ìgbà tí ọkọ òun ti kú. Èlíṣà béèrè lọ́wọ́ ẹ̀ pé obìnrin, kí ni kí n ṣe fún ẹ? Ó ní kí ló nílé? Ǹjẹ́ kò wá ya èmi àti lẹ́nu pé ohun kékeré téèyàn nílé tí ó jọyàn lójú, ohun kékeré téèyàn ò tẹ̀ mọ̀ pé ó nítumọ̀ fún yàn, ó ní Ọlọ́run máa ń lò láti la ọ̀nà fún yàn. Ohun kékeré tí èmi àti yín dì mọ́wọ́ tí ò jọ wá lójú yẹn, ó ní Ọlọ́run fẹ́ lò fún èmi àti yín láti dé ibi gíga. Èlíṣà béèrè lọ́wọ́ obìnrin opó, kí ni ó nílé? Òróró kékeré tí obìnrin yìí nílé tí ò tẹ̀ lérò pé ó lè la òun, tí ò tẹ̀ lérò pé ó ní ìtumọ̀, ó ní Ọlọ́run fẹ́ lò nípasẹ̀ wòlíì Èlíṣà láti sọ obìnrin yìí di ẹni tí ó san gbèsè, tí ó dẹ̀ di olówó, tí ó di ọlọ́lá, tí ó di ọlọ́rọ̀, tí ó bọ́ inú gbèsè, tí ó dẹ̀ rí owó láti máa tọ́ àwọn ọmọ ẹ̀, láti fún wọn ní oúnjẹ. Ará mi ọ̀wọ́n, Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti yín náà wípé kí ni a ní dání? Ẹ̀bùn wo ló ti fún èmi àti yín tá a fẹ́ lò? Ohun kan wo ló ti fún èmi àti yín? Ohun wo ló wà ní ọwọ́ èmi àti yín? Ẹ̀bùn wo ló wà ní ọwọ́ èmi àti yín? Ipò wo ni èmi àti yín wà? Ohun tí ó wà ní ọwọ́ èmi àti yín, ohun tí ó fi fún wa yẹn, òun náà ni Ọlọ́run fẹ́ lò láti fi yọ èmi àti yín kúrò nínú wàhálà, kúrò nínú gbèsè, kúrò nínú àìrọ́nà lọ, kúrò nínú àìríjẹ, kúrò nínú àìrímu. Ẹ má yẹ ká fojú tẹ́ńbẹ́lú ohun kékeré tí a ní dání yẹn. Ẹ má yẹ ká fi ojú tẹ́ńbẹ́lú ohun tí Ọlọ́run fún èmi àti yín. Ohun kékeré láti ọ̀dọ̀ Ọlọ́run ó sàn ní ipò ojú ipò 100 lọ ju ohun ńlá láti ọ̀dọ̀ Sátánì lọ. Sátánì á fún yín ní orí, á fi gba odindi ẹ̀mí lọ́wọ́ yín. Ohun kékeré tí Ọlọ́run fún yín yẹn, ó tì í sí yín. Kẹ́ lè béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n àti ìtọ́sọ́nà bí ẹ ó ṣe lo ohun kékeré yẹn tí ó fi di ńlá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èmi àti yín lónìí, à gbẹ́ ilẹ̀, à tọ́jú ẹ̀ síbẹ̀. Ṣé mi ló wá fún ní kékeré? Ṣé àwọn tó fún ńláńlá yẹn ńkọ́? Ṣẹ́yìn gbọ́ ìtàn bí àwọn tó fún ńláńlá yẹn ṣe di ńlá? Ǹjẹ́ tí ẹ̀ tí wáyè láti fi gbọ́ ìtàn bí àwọn tó di ńláńlá nínú ohun tí Ọlọ́run, tí ohun tí ẹ̀yin náà fẹ́ jẹ́ yẹn? Ipò tẹ́ ẹ wà, ipò tẹ́ ẹ ń lọ, ẹni tẹ́ ẹ ń wò lókè pé èmi náà fẹ́ dàbí eléyìí. Ǹjẹ́ ẹ mọ bí ìrìn àjò ẹni yẹn? Ǹjẹ́ ẹ mọ bó ṣe rìn níwájú Ọlọ́run? Ǹjẹ́ ẹ mọ làálàá tó ṣe kó tó dé ipò tó wà? Bóyá ohun tó ń tiẹ̀ fi bẹ̀rẹ̀ bí àpò tó ohun tí Ọlọ́run fún yín yẹn tó fi bẹ̀rẹ̀ tó jẹ́ olóòótọ́, ṣùgbọ́n wà kàkà jẹ́ olóòótọ́ nínú kékeré tí Ọlọ́run fún wa, á gbẹ́, á gbẹ́, á tọ́jú ẹ̀ síbẹ̀, á tún máa bú Ọlọ́run, á tún máa béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó ti ṣe, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tọ́lọ́run ti dá àwọn mi lóhùn, ó tún ṣe ń larí mọ́ tébù, Olúwa ṣe, Olúwa ṣe, Ọlọ́run dẹ̀ ti dá wọn lóhùn, Ọlọ́run ti ṣe, ṣùgbọ́n wọn ò béèrè fún ọgbọ́n, wọn ò béèrè fún ẹ̀mí àti mọ nǹkan táwọn olóyìnbó ń pè ní discernment. Discerning spirit ó ṣe pàtàkì fún èmi àti yín láti mọ ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa, ká lè mọ ìgbésẹ̀ tá a máa gbé. Ẹlòmíì ìgbésẹ̀ kékeré báyìí ló kù tó máa gbé, tó máa fi bọ́ nínú àìní, nínú òṣì, nínú gbèsè. Ará mi, má ṣe rò pé ò ní nǹkan kan, má ṣe rò pé ó ti tán fún ẹ. Lẹ́yìn àdúrà tá a fẹ́ gbà yìí, tó bá rí àdúrà yìí gbà dáadáa, tó dẹ̀ ló pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀, tó gbé ìgbésẹ̀, ìwọ ni ẹ̀rí kan lórúkọ Jésù. Ẹ̀rí ńlá, ẹ̀rí ńlá tí ó jẹ́ kí àwọn aláìgbàgbọ́ kan gbọ́ Ọlọ́run ẹ̀ gbọ́, tí ó jẹ́ kí àwọn tó gbàgbọ́ gan kan tún múra sí ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run. Tó bá gbàdúrà tá a fẹ́ gbà yìí dáadáa, tó dẹ̀ gbé ìgbésẹ̀, tó dẹ̀ gba Ọlọ́run rẹ gbọ́, ìwọ ni ẹ̀rí kan lórúkọ Jésù. Bọ́ nínú gbèsè, wàá ní owó tí wàá máa rí ná, tí wàá máa rí lò, tó ò ní dẹ̀ tọrọ jẹ mọ́. Mo rò ẹ́, jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ dúró ṣinṣin nínú Olúwa. Jẹ́ ká gba àdúrà yìí dáadáa pẹ̀lú ìgbàgbọ́ wa, ìyanu rere á ṣẹlẹ̀ nínú ayé wa. Àdúrà àkọ́kọ́ láti ní àbáyọ nínú ètò ìṣúná owó àti láti bọ́ nínú gbèsè. Àdúrà àkọ́kọ́ tá a ó gbà ní Fílípì orí 4 ẹsẹ̀ 19. Èmi àti ẹ̀ sọ fún Ọlọ́run, Olúwa jọ̀wọ́ pèsè ní kíkún fún àìní mi. Nígbà tí Ọlọ́run bá pèsè ní kíkún fún àìní wa, a ó bọ́ nínú gbèsè, a ó rí náà rí lò. Olúwa jọ̀wọ́ pèsè ní kíkún fún àìní mi. Àdúrà àkọ́kọ́ nìyẹn. A ó gbà dáradára, a ó gbà láàárọ̀, a ó gbà lọ́sàn-án, a ó gbà lálẹ́. Olúwa jọ̀ọ́, gẹ́gẹ́ bí a ti sọ nínú ọ̀rọ̀ rẹ ní inú Fílípì orí 4 ẹsẹ̀ 19, Olúwa pèsè ní kíkún fún àìní mi. Ẹ jẹ́ á sọ dàdúrà ká gbà dáradára. Àdúrà kejì ni pé Olúwa fi òpin sí ogun gbèsè nínú ayé mi. Ẹlòmíì bó ṣe ń bọ́nù kan ló ń bọ́ sínú mi, bó ṣe ń bọ́nù kan ló ń bọ́ sínú mi, mí dẹ̀ ní àfọwọ́fà ni. Ọ̀pọ̀lọpọ̀ èmi àfọwọ́fà ni. Nǹkan tó yẹ kẹ́ bá wọn dé díẹ̀, ibi tó yẹ ká ti Paramọ́, ibi tó yẹ ká ti ní ẹ̀mí ìfaradà, ibi tó yẹ ká ti adjust, àbá wọn dá sí nǹkan tó kàn wá, àbá wọn lọ ra nǹkan tó yẹ ká rà, níbi tó yẹ ká ti ra nǹkan tágbára bá ká, àníṣèbẹ́gbẹ́ wa ló ra eléyìí. Àfọ́fà ní ọ̀pọ̀lọpọ̀ míì, ṣùgbọ́n àánú la rí gbàǹgbà tá a bá gba àgbàyọrí àdúrà ẹ̀ tẹ́ ìmọ̀ bá kọ́ wa bá ó ṣe rìnrìn àjò ayé wa. Kò sí ọmọ Ọlọ́run tó fẹ́ lu àlùyọ tí ò ní ní ẹ̀mí ìkíyèsára. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́ tó bá fẹ́ lu àlùyọ, wàá ní ẹ̀mí ìkíyèsára, wàá gba àdúrà, wàá gbégbèsè, wàá ní ìgbàgbọ́, wàá dẹ̀ ní ẹ̀mí ìkíyèsára. Olúwa fi òpin sí ogun gbèsè nínú ayé mi. Àdúrà kẹta ni wípé ìlàkàkà, ìlàkàkà, ká ṣiṣẹ́ bí ẹni ká jìjẹ ìlérí. Ìlàkàkà, Olúwa fi òpin sí ìlàkàkà lórí ètò ìṣúná owó mi. Lórí ètò ìṣúná owó mi, ìlàkàkà, Olúwa fi òpin sí. Ìlàkàkà, làálàá tó ń já sásán, ìlàkàkà asán, ìlàkàkà tí ó lè gbéyàn lu àlùyọ. Ẹlòmíì á ṣe làálàálàálàá títí kò lè yọ síbì kankan. Ẹlòmíì díẹ̀ ló dẹ̀ máa ṣe, ó máa yọ síbì kan. Àánú ló ń fọhùn, ìtọ́sọ́nà ló ń fọhùn, ọgbọ́n Ọlọ́run ló ń fọhùn. Olúwa fi òpin sí ìlàkàkà àìnítumọ̀ nínú ayé mi. Ìlàkàkà àìnítumọ̀, Olúwa fi òpin sí nínú ayé mi. Ẹ ó gbàdúrà yìí dáadáa. Ẹ gbà láàárọ̀, ẹ gbà lọ́sàn-án, ẹ gbà lálẹ́, ẹ gbà ní gbogbo ìgbà. Ẹ máa gbà ń tẹ́ bá ń lọ bí iṣẹ́, máa gbà tẹ́ bá ń jáde. Ìwọ tó mọ̀ pé o fẹ́ bọ́ nínú ogun gbèsè, o fẹ́ bọ́ nínú ogun àìrọ́nà lọ, o fẹ́ bọ́ nínú ogun ètò ìṣúná owó tó ń rákòrò, Olúwa fi òpin sí ogun ìlàkàkà tí ò nítumọ̀ nínú ayé mi. Àdúrà kẹrin. Agbára tó mú mi ṣiṣẹ́ bí erin, tó mi jẹ ìjẹ ìlérí, ẹrù wúwo ayé, òun ló múyàn ṣiṣẹ́ bí erin, tó múyàn jẹ ìjẹ ìlérí. Ẹlòmíì á ṣiṣẹ́ láti àárọ̀ di alẹ́, tó bá fẹ́ jẹun báyìí, ẹ máa wò pé kí ló dé, kò lè ra nǹkan tó dáa sẹ́nu kó jẹ. Olúwa, ogun tó mú mi ṣiṣẹ́ bí erin, tó mú mi jẹ̀jẹ̀ ìlérí, Olúwa fi òpin sí nínú ayé mi. Kó ṣe gbọ́n tán lówó náà jalè sà, kó ṣe gbọ́n tán lówó náà jalè mà. Ọgbọ́n Ọlọ́run ni tẹlòmí, ìmọ̀ Ọlọ́run ni tẹlòmí, òye Ọlọ́run ni tẹlòmí, ìfaradà ni tẹlòmí, ìrẹ̀rẹ̀ ẹni sílẹ̀ ni tẹlòmí. Kíkọ́ ẹ̀kọ́ pé jẹ́ kí n sọ ìgbádùn di ọjọ́ iwájú òní ẹlòmíì fi di ẹni tó ń gbádùn lónìí. Kò kí ọwọ́ mẹ́wàá bọnu, ẹlòmíì inú wa fẹ́ jẹ gbogbo ẹ̀ lọ́jọ́ kan. Agbára tó mú ni ṣiṣẹ́ bí ẹrú, tó mú ni jẹ̀jẹ̀ ìlérí, Olúwa fòpin sí nínú ayé mi. Ẹ̀yin bẹ́ẹ̀ fòpin sí agbára tó mú ni ṣiṣẹ́ bí ẹni tó mú ni jẹ ìjẹ ìlérí. Ẹ̀yin mo yẹ fòpin sínú ayé mi. Àdúrà ìkẹrin. Ó kù díẹ̀ kọ́wọ́ ẹ bá ògo. Ó kù díẹ̀ kọ́wọ́ ẹ tẹ ògo. Ó kù díẹ̀ kí olùrànlọ́wọ́ rí. Ó kù díẹ̀ kó bọ́ nínú làálàá. Ó kù díẹ̀ kó bọ́ nínú gbèsè. Ó kù díẹ̀ kí olùrànlọ́wọ́ fà á lọ́wọ́ sókè. Ṣùgbọ́n ó jábọ́. Mi ò fẹ́ mọ́ nínú ayé mi. Ẹlòmíì láti bí ọdún 5, 10 sẹ́yìn, ìgbésẹ̀ ẹyọ kan ló kù kó pàdé olóore, ìgbésẹ̀ ẹyọ kan ló kù kó bọ́ nínú gbèsè, ìgbésẹ̀ ẹyọ kan ló kù kó bọ́ nínú àìní. Tó bá ti fẹ́ gbé ìgbésẹ̀ ẹ̀ bá tún padà sẹ́yìn. Ogun ó kù díẹ̀ kó bọ́ aláàánú pàdé, ogun ó kù díẹ̀ kó bọ́ nínú gbèsè, ogun ó kù díẹ̀ kó lu àlùyọ, ó tún wá padà sẹ́yìn. Ó dópin nínú ayé mi. Ẹ sọ di àdúrà. Ó dópin nínú ayé mi. Olúwa ó dópin, Olúwa ó dópin. Ogun ó kù díẹ̀ kó lu àlùyọ, ogun ó kù díẹ̀ kó bọ́ sọ́wọ́ olóore, ogun ó kù díẹ̀ kó lóore pàdé ẹ̀ ló tún wá padà sẹ́yìn, lólórí ẹ tún jìnnà sí. Olúwa fòpin sí. Mi ò fẹ́ mọ́nú ayé mi. Ẹ ó gbà dáadáa, ẹ ó gbà dáadáa, ẹ ó sọ fún Ọlọ́run ohun tẹ́ ẹ bá kọ̀. Bíbélì ni wípé a ó kọ̀. Ohun tẹ́ ẹ bá fẹ́, Bíbélì ni wípé a ó bá yín fẹ́. Ẹ ó kọ̀ tí ẹ bá fẹ́ nínú ayé yín. Àdúrà karùn-ún. Olúwa bọ́ aṣọ gbèsè kó dáná sun nínú ayé mi. Aṣọ gbèsè tí ọ̀tá gbé wọ̀ mí, aṣọ gbèsè tí ogun ìdílé gbé wọ̀ mí, aṣọ gbèsè tí ọ̀tá gbé wọ̀ mí, Olúwa ẹ bọ́ dànù kẹ́ dáná sun. Olúwa ẹ dáná sun aṣọ gbèsè nínú ayé mi. Agbádá gbèsè, Olúwa ẹ bọ́ dànù kẹ́ dáná sun. Agbádá gbèsè, Olúwa ẹ bọ́ dànù. Gèlè gbèsè, bàtà gbèsè, fìlà gbèsè, Olúwa ẹ bọ́ dànù kẹ́ dáná sun. Gbèsè a máa dáni dúró sójú kan. Gbèsè a máa sọ ni di ẹrú. Ogun gbèsè tó ń sọ ni di ẹrú, tó ń dáni dúró sójú kan, ẹ mú yẹ fòpin sí. Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Àdúrà keje. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí láti mọ ohun tó yẹ kí n ṣe. Mo ń sọ látàárọ̀, tó o bá gbàdúrà, tó o bá gbégbèsè, o ò tí ì ṣetán. Wàá gbàdúrà, wàá tẹ́tí sí òfin Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, wàá tẹ́tí sí ìtọ́sọ́nà Ọlọ́run, wàá gbégbèsè ni. Wàá gbégbèsè, gba ẹni ọ̀nà máa là. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí láti mọ ohun tó yẹ kí n ṣe láti bọ́ nínú gbèsè. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí láti mọ ohun tó yẹ kí n ṣe kí n bọ́ nínú ogun àìnídání. Ẹ̀mí mọ́ ṣí mi ní ojú ẹ̀mí kó jẹ́ kí n mọ ohun tó yẹ kí n ṣe láti rọ́nà lọ. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí, ẹ̀mọ́ ṣí mi ní ojú ẹ̀mí. Olúwa pé o sì fún mi ní agbára tó o fi ṣiṣẹ́, Tí wọ́n dẹ̀ fi jèrè iṣẹ́. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí, kó fún mi ní agbára tí wọ́n fi ṣiṣẹ́ náà, tí wọ́n dẹ̀ fi jèrè iṣẹ́ náà. Ará mi nínú Olúwa, ẹni tó bá ṣiṣẹ́ ló ń jèrè iṣẹ́. Olè àti ọ̀lẹ orí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Olúwa fún mi ní agbára. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí. Olúwa fún mi ní ọgbọ́n láti mọ ohun tó yẹ kí n ṣe. Olúwa fún mi ní agbára láti ṣe ohun tó yẹ kí n ṣe. Fi jèrè làálàá mi pẹ̀lú agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ kú àdúrà o. Ẹ máa ràn yín lọ́wọ́. Àdúrà wa Ọlọ́run á mú lọ sí ilé àṣẹ. Àdúrà èmi àti òní wọ voice mail. Lórúkọ Jésù àwọn onígbàgbà náà àdúrà. Àdúrà kẹjọ. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 7, Proverbs 22:7. Olúwa ṣe mí ní ọlọ́rọ̀. Ẹlòmíì máa ní pé kò ní kí wọ́n gbàdúrà fún ọlọ́rọ̀ tó bá ṣiṣẹ́ fún. Ó lè kí lóye tó lè gbàdúrà fún? Ó lè gbàdúrà fún. Ẹ máa tọ́ ẹ sọ́nà. Àwọn tó ń di ọlọ́rọ̀ náà, ẹ̀mí mọ́tọ́ wọn sọ́nà náà fi mọ nǹkan tó yẹ kán ṣe. Tí wọn bá gbàdúrà, tẹ́mu bá tàn sọ́nà, ẹ kàn máa ṣiṣẹ́ ni. Ìyá kan máa ṣe làálàá ni kò ní rí mú. Olúwa ṣe mí ní ọlọ́rọ̀. Kò sí ohun tí a ní gbàdúrà fún. Kò sí ohun tí kò nílò àdúrà. Pé bóyá èèyàn lè gbàdúrà láti di ọlọ́rọ̀ yẹn, kò tí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bíbélì ni pé ká máa gbàdúrà láìsinmi láìṣàárẹ̀, ká máa gbàdúrà ní orí ohun gbogbo, ká gbàdúrà tí ayọ̀ wa yóò fi kún. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Olúwa sọ mí di ọlọ́rọ̀. Ẹ mọ́ ṣe mí ní ọlọ́rọ̀. Tó bá ń gbàdúrà pé Olúwa ṣe ẹni ọlọ́rọ̀, tó ò ṣe nǹkan kan, tó ń jí, tó ń sùn, tó ń rojọ́ kiri, ìyẹn náà lè sọ pé kí ló mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n tó ń ṣiṣẹ́, tó dẹ̀ ń gbàdúrà sí, nínú iṣẹ́ tó ń ṣe láláàánú ti máa wọ ẹ̀rí, nínú iṣẹ́ tó ń ṣe ni Ọlọ́run ti máa fi àánú gbé ẹ jáde, nínú iṣẹ́ tó ń ṣe ni olùrànlọ́wọ́ àti wọ ẹ̀rí, nínú iṣẹ́ tó ń ṣe yẹn ni àánú àti ilẹ̀kùn àánú àti ṣí fún ẹ. Olúwa sọ mí di ọlọ́rọ̀. Ẹ mọ́ ṣe mí ní ọlọ́rọ̀. Má ṣe mí ní ajigbèsè. Mo kọ ìpọ́njú. Ẹ mọ́ ṣe mí ní ọlọ́rọ̀. Mo kọ ìpọ́njú o. Má ṣe mí ní ajigbèsè. Olúwa má ṣe mí ní ajigbèsè. Mo kọ ìpọ́njú. Olúwa ṣe mí ní ọlọ́rọ̀. Àdúrà ìkẹsàn-án, Mátíù orí 6 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 24, Matthew 6:25 to 34. Olúwa ràn mí lọ́wọ́ láti kọ́kọ́ ṣe ìfẹ́ rẹ̀. Bíbélì ní pé ẹ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, ohun gbogbo tó kù gbèsè ni o, ẹ fẹ́ ra mọ́tò ni o, ẹ fẹ́ ra ilẹ̀ ni o, ẹ fẹ́ kọ́lé ni o, ẹ fẹ́ ra ilé ni o, ẹ fẹ́ lọ lóyìnbó ni o, ẹ fẹ́ ríná ni, ẹ fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀ ni. Olúwa ní tètè kọ́kọ́ ṣe tìtò náà. Ẹ kọ́kọ́ ṣe ìfẹ́ Ọlọ́run náà. Ohun gbogbo tó kù a ó fi fún. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ̀. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ̀. Olúwa ràn mí lọ́wọ́ láti wá ìjọba rẹ̀ náà. Olúwa ràn mí lọ́wọ́ láti pa òfin rẹ mọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti dúró nínú rẹ. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ètò àti ìlànà rẹ. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé òfin rẹ. Ẹ mọ́ ràn mí lọ́wọ́. Má jẹ́ ń jọra mi lójú. Má jẹ́ ń kọ̀ ẹ́ sílẹ̀. Má jẹ́ ń tẹ̀lé Sátánì lẹ́yìn. Má jẹ́ kí èṣù àti ẹ̀ṣẹ̀ kó yà mí yà ẹ́. Olúwa ràn mí lọ́wọ́. Ìjọba Ọlọ́run ni mo kọ́ ń lé. Olúwa ràn mí lọ́wọ́. Ohun gbogbo tó wá kù fún mi láti jẹ́yàn lórí èpẹ̀, láti ṣe rere, láti wáyé tó nítumọ̀, láti má jẹ gbèsè, láti má fi ìpọ́njú lólé ayé ẹni, láti má fi làálàá lólé ayé ẹni, láti má fi ìbànújẹ́ lólé ayé ẹni. Olúwa ẹ kó lé mi lọ́wọ́. Ẹ̀mí ẹ kó lé mi lọ́wọ́. Ìjọba yín ló ṣe pàtàkì. Ìjọba yín wọ́n kàn wá. Ohun tí màá fi gbádùn ìjọba yín, ohun tí màá fi gbádùn ìpẹ́ yín lẹ́ni gold tẹ́ ní silver, ohun tí màá fi gbádùn ìpẹ́ Ọlọ́run mi ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Olúwa ó yẹ kó lé mi lọ́wọ́. Nígbà tí mo ti tiraka, tí mo gbìyànjú nínú ìrọ̀rùn àti ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ láti ṣe ìfẹ́ yín, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti jèrè yín ní orí èpẹ̀. Àdúrà ìkẹwàá ní orí àdúrà bíbọ́ nínú gbèsè àti rírí ọ̀nà àbáyọ nípa ètò ìṣúná owó. Olúwa ṣí ilẹ̀kùn ògo, ṣí ilẹ̀kùn ọlá, ṣí ilẹ̀kùn owó, ṣí ilẹ̀kùn ọrọ̀, ṣí ilẹ̀kùn àlàáfíà, ṣí ilẹ̀kùn ẹ̀mí gígùn, ṣí ilẹ̀kùn tí wọ́n fi máa fi fúnyàn. Olúwa ṣí fún mi. Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ọlá, kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn owó, kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ọrọ̀, kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ìbùkún, ẹ̀mí ẹ̀ gbélé mi lọ́wọ́. Olúwa gbélé mi lọ́wọ́. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jagbà lọ́wọ́ mi. Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ọlá, tó ń ṣílẹ̀kùn ọrọ̀, tó ń ṣílẹ̀kùn owó, Olúwa gbélé mi lọ́wọ́. Kò gbọ́dọ̀ rọrùn fún ẹnikẹ́ni láti jagbà lọ́wọ́ mi. Kò gbọ́dọ̀ rọrùn fún ẹnikẹ́ni láti tilẹ̀kùn ògo mi. Kò gbọ́dọ̀ rọrùn fún ẹnikẹ́ni láti tilẹ̀kùn ọlá mi. Olúwa ṣí ilẹ̀kùn àgbọ̀ngbẹ ìbùkún fún mi. Ilẹ̀kùn àgbọ̀ngbẹ ìbùkún, ilẹ̀kùn àgbọ̀ngbẹ ọrọ̀, ilẹ̀kùn àgbọ̀ngbẹ àṣeyọrí, Olúwa ṣí fún mi. Kí o sì fa gbèsè tú tí gbòǹgbò tí gbòǹgbò nú ayé mi. Ẹ ó gba àdúrà mẹ́wàá yìí dáradára. Ẹ ó gbà á pẹ̀lú okun àti agbára yín. Ẹ ó ní ẹ̀rí. Lẹ́yìn àdúrà yìí, ẹ ó ní ẹ̀rí. Ẹ ó bọ́ nínú gbèsè. Ẹ ó bọ́ nínú àìríná. Ẹ ó bọ́ nínú dúdúró de ẹnì kejì kẹ́ tó lè jẹun. Ẹ ó bọ́ nínú kẹ́ ní ọbẹ̀ lọ tọrọ gàrí. Ẹ ó bọ́ nínú ní gàrí kẹ́ lọ tọrọ ọbẹ̀. Lórúkọ Jésù, ẹ ó bọ́ nínú àìní. Lẹ́yìn àdúrà yìí, ẹ ó ní ẹ̀rí ńlá. Tẹ́ bá gbà dáradára, ẹ ó ní ẹ̀rí ńlá.
Gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ máa pèsè fún yín. Lẹ̀kùn ọlá ṣí fún yín. Lẹ̀kùn ọrọ̀ á ṣí fún yín. Lẹ̀kùn àṣeyọrí á ṣí fún yín. Ẹ ò ní jẹ gbèsè mọ́, ẹ ò ní tọrọ jẹ mọ́, ẹ ò ní fi ìkorò lólé ayé yín mọ́. Lórúkọ Jésù, onígbèsè ò ní yọ yín lẹ́nu. Ogun kẹlòmí gba kọlù ayé ajá kì í nítorí onígbèsè ẹ ló ń pè é. Lórúkọ Jésù, ẹ ò ní gba kọlù onígbèsè mọ́. Ẹ ó máa fi fúnni ni. Ẹ ó tọ́ bá pọ̀, ẹ ó fi fúnni. Lórúkọ Jésù, àfúnni lẹ́ ó jẹ́, ẹ kì yóò jẹ́ àtọ̀rọ̀. Agbára àti okun tẹ́ ò fi tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Agbára àti okun tẹ́ ò fi tẹ̀lé ìlànà Ọlọ́run. Agbára àti okun tẹ́ ò fi ṣiṣẹ́. Agbára àti okun tẹ́ ò fi jèrè iṣẹ́, Ọlọ́run á gbé fún yín. Bíbélì ní pé tó wá kọ ẹnikẹ́ni fún ọgbọ́n kó béèrè lọ́wọ́ wọn Ọlọ́run. Ẹ máa kọ́ yín ní ọgbọ́n, á darí yín, á tọ́ yín sọ́nà. Bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà. Jésù agbára wa.